Gbogbo àpapọ̀ ìràwọ̀ pátá, oṣù tuntun ti wọlé dé o. Oṣù keje July ó ti wọlé dé, àti kódà kan kúrò nínú ọdún 2025 tá a wà yìí. A ti bẹ̀rẹ̀ ìrìn àjò ìdákejì báyìí o. Ìdákejì àsán wá síre. Ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ wá gbọ́ wìrìwìrì nípa ohun tí oṣù keje July yìí tó ní fún gbogbo ìràwọ̀ pátá, látòrí ìràwọ̀ iná tó kanranyan Aries, Taurus, Gemini, Cancer, Leo, Virgo, Libra, Scorpio, Sagittarius, Capricorn, Aquarius tòun ti Pisces. Gbogbo yín pátá, ẹ wá nǹkan fìdílé kí ẹ wá tẹ́tí gbọ́ ohun tí oṣù keje July yìí tó ní fún ìràwọ̀ yín ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ wá share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì follow wa, ẹ má ṣaláì ṣe bẹ́ẹ̀, látàrí pójoojúmọ́ là ń fi àwọn fídíò tó máa ṣayé wa láǹfààní léde. Oṣù tuntun yìí á sàn wá síre, á sàn wá sówó, á sàn wá sí fọkànbalẹ̀, á sàn wá sáìkù tí ń ṣe báàlì ọ̀rọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin oníràwọ̀ iná tó kọranyan Aries, ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ wìrìwìrì. Nínú oṣù yìí, ẹ máa ní akitiyan, ẹ máa ní okun àtagbára láti gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́, pàápàá lọ́wọ́ bẹ̀rẹ̀ oṣù yìí. Ṣùgbọ́n ó ṣeé ṣe káwọn challenges díẹ̀díẹ̀ wáyé nínú oṣù yìí, ṣùgbọ́n ẹ máa borí gbogbo rẹ̀ ní ìrọ̀rùn. Láwùjọ yín sì rèé, ìyẹn social circle yín, ẹ má tàṣejù bó ohunkóhun rárá rárá o. Fífi ìgboyà ṣe ohunkóhun láàyè iṣẹ́ á jẹ́ ohun tó ṣe é pò máa ràn yín lọ́wọ́ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe kí delay tàbí slow down díẹ̀ kó wáyé láàyè iṣẹ́. Ẹ má jẹ́ kí nǹkan kékeré kó ṣàkóbá fáwọn nǹkan tẹ́ ti plan fọjọ́ gbọ́ọ̀rọ̀. Tẹ́ bá rí kùdìẹ̀kudiẹ láàyè iṣẹ́, ẹ wulẹ̀ faradà fún ìgbà díẹ̀ tí ẹ fi overcome rẹ̀ ní ìrọ̀rùn. Lọ́wọ́ ìdá méjì àkọ́kọ́ nínú oṣù yìí, ìbáṣepọ̀ yẹn àti olólùfẹ́ yín máa dùn àdánmọ́rán, ṣùgbọ́n kẹ́ kíyè sára o, kí ìbáṣepọ̀ yẹn tó ń dùn yẹn kó má bàa dì tó ṣe pé ìjà báyìí lẹ́ẹ̀tì fi padà jọ parí rẹ̀. Kẹfẹ̀lẹ̀ ṣe maturity and understanding, òun ló máa bí àlàáfíà àti ìrọ̀rùn nínú marriage yín. Nínú oṣù ìsírè láàyè iṣẹ́ yín, gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ. Kódà ẹ lè rówó dáadáa láàyè iṣẹ́ nínú oṣù yìí, ṣùgbọ́n o, ẹ má wulẹ̀ sign new deal pẹ̀lẹ́nikẹ́ni, ẹ má da business pọ̀ pẹ̀lẹ́nikẹ́ni nínú oṣù yìí o. Pàápàá tẹ bá fẹ́ gbé ìgbésẹ̀ tuntun tó jọmọ́ ọ̀rọ̀ iṣẹ́, ó dára kí ẹ wulẹ̀ wádìí kúlẹ̀kúlẹ̀ nípa àwọn nǹkan náà dáadáa ṣáájú kí ẹ tó kówó lé lórí o. Nínú oṣù ìsírè láàyè iṣẹ́, ẹ má ṣe ju agbára yín lọ, kí ẹ rí dájú pé ẹ ṣe nǹkan yín lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ní ìgbẹ̀yìn sì rèé, kí ẹ rí dájú pé ẹ sì kí ara yín dáadáa, kí ẹ gbájúmọ́ ìlera ara yín dáadáa, ẹ ṣàdúrà lákòókò tó bá tó àtàkòkò tó bá yẹ fún yín láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ló dára kí ẹ máa ṣèwádìí lóòrèkóòrè, kí ẹ sì ṣègbìyànjú ní pàtàkì tí ẹ bá notice pé bóyá nǹkan kan wáyé tí ò fi bẹ́ẹ̀ tẹ́ yín lọ́rùn. Oṣù yà dára fún yín láṣẹ Èdùmàrè. Ẹ share fídíò yìí kó jẹ́ ìwúlò fọmọ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lò àwọn èròpẹ́ alámọ̀ Taurus, inú oṣù yìí ó ṣeé ṣe kí ẹ rí dáadáa gbámu o. Oṣù yìí máa da púpọ̀ fún yín látàrí pé àwọn èèyàn tó rọ̀gbà yín ká, wọ́n á dúró tì yín, wọ́n á support yín. Bẹ́ẹ̀ sì ni agbára káká máa wà fún yín, tẹ̀sí máa rí ṣe láàyè iṣẹ́. Ìdàgbàsókè yẹn ó wà fún yín dáadáa nu oṣù yìí. Ẹ má ṣe jẹ́ kí àwọn kankan tó bá dàbí doubting mind tó bá ń wáyé láàrin gbogbo oṣù yìí, ẹ má jẹ́ kó fà yín sẹ́yìn rárá láàyè iṣẹ́ o. Nínú oṣù yìí sì rèé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, ó ṣeé ṣe kí ìbáṣepọ̀ ẹ̀yin àti olólùfẹ́ yín kí ó túbọ̀ dùn kó dánmọ́rán dáadáa. Kẹ́ ṣáà ṣe gbogbo àwọn nǹkan tó ṣe é pé á bí kí ìbáṣepọ̀ yín kó dánmọ́rán nínú oṣù yìí sì rèé. Ó ṣeé ṣe kí ó fẹ́ ṣe yín bí ìgbà pé kí ẹ tún ṣe nǹkan tá tẹ́ fi túnra ṣe sí, kí ẹ tún wá ìrọ̀rùn sí fúnra yín. Kódà ó ṣeé ṣe kí ẹ fẹ́ kówó lórí àwọn nǹkan tó ṣe é pé ojúlówó iyebíye nínú oṣù yìí. Èyí tẹ́ fi ṣe gbogbo yẹn, ẹ wulẹ̀ kówó lórí nǹkan tó ṣe é pé ẹ máa rí tí á bí ìdàgbàsókè fún ìgbésí ayé yín. Ẹ wulẹ̀ rí dájú pé associate ara yín pẹ̀lú àwọn tó ṣe é pé wọ́n jẹ́ organization ńlá tó ṣe é pé tẹ́ bá clinch mọ́ wọn, tẹ́ bá bá wọn ṣe, ó ṣeé ṣe kó tún bí ìdàgbàsókè fẹ́yìn náà, kó bí kí àwọn nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ fún dáadáa kó wá sí ìmúṣẹ. Oṣù ìjóṣù tó dára púpọ̀ fún yín láti fi ní ìmọ̀ sí, láti fi kọ́ ẹ̀kọ́ sí, látàrí pé á ran ìgbésí ayé yín lọ́wọ́. Ó sì jẹ́ èyí tó máa tẹ́ yín lọ́rùn nípasẹ̀ ti owó. Ẹ wá rí dájú pé ẹ dáwọ́ pọ̀ àbí pa nǹkan pọ̀ pẹ̀lú èèyàn lórí ọ̀rọ̀ iṣẹ́. Ẹ kó papọ̀ pẹ̀lú èèyàn pé lágbájá jájọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kò dára rárá o. Tí irúfẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ bá dẹ̀ máa wáyé, ẹ ṣèwádìí dáadáa ṣáájú kí ẹ tó kówó lé nínú oṣù yìí. Àwọn nǹkan tó dàbí ara ríro fáwọn àgbàlagbà tàbórí fífọ́ fáwọn ọmọdé lè jẹ́ èyí tó ṣe pé ó máa dààmú ìlera ara díẹ̀. Ẹ ṣáà rí dájú pé ẹ sì kí ara yín, kí ẹ sì ṣàkúdúrà lákòókò tó bá tọ́ àtàkòkò tó bá yẹ. Pàápàá kẹ́ ṣèwádìí, kẹ́ ṣàwọn gbìyànjú láti rí dájú pé gbogbo nǹkan tó bá dàbí kùdìẹ̀kudiẹ tí kò tẹ́yín lọ́rùn, kọ́lọ́run bá yín yí padà sí dáadáa. Ẹ share fídíò yìí kó jẹ́ òwúlò fọ́pọ̀ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21 nínú oṣù yìí, agbára àti báwọn èèyàn ṣe máa pọ̀ fún yín. Ẹ máa lè máa ronú jinlẹ̀ ní kíákíá, tẹ́sì máa rí nǹkan kan mú jáde ńbẹ̀ ní kíákíá. Nínú oṣù ìsírèé, ọ̀rọ̀ bí ó ti tó àtòdodo òun lá máa bọ́ lẹ́nu yín.
Ọ̀rọ̀ sísọ yín sì rèé, á jẹ́ èyí tó ṣe pé ó máa ṣe ohun ìyanu nínú iṣẹ́ yín nínú oṣù yìí. Nínú oṣù yìí sì rèé, kẹ́ wulẹ̀ gbajúmọ̀ àwọn nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́ ló dára. Torí ó ṣeé ṣe kó ṣe pé àti gbájúmọ́ lè jẹ́ issue díẹ̀ fún yín, ṣùgbọ́n kẹ́ gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ nínú oṣù yìí sì rèé. Ó ṣeé ṣe kí àwọn opportunity tẹ́ ò tẹ́ ẹ̀rọ kàn tẹ́lẹ̀ kó wáyé fún yín nínú oṣù yìí, kẹ́ tètè ya grab ẹ̀ ló dára. Ṣùgbọ́n ẹ má kọrin méjì bọ́ná lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ ṣe nǹkan yín létòlétò ló dára nínú oṣù yìí. Tẹ́ bá tẹpá mọ́ṣẹ́, ẹ máa rí result ẹ̀ dáadáa, ẹ máa róore gbámú. Bẹ́ẹ̀ sì ni àwọn kan tó bá dàbí kùdìẹ̀kudiẹ díẹ̀díẹ̀ tó bá wáyé láàyè iṣẹ́, pàápàá lọ́wọ́ àárín gbùngbùn ọ̀sẹ̀ kejì nínú oṣù tí a wà nú ẹ̀ yìí, ẹ máa padà borí rẹ̀ pẹ̀lú ọgbọ́n àtòyé tọ́lọ́run bá fún yín. Fún ìdí èyí sì rèé, ẹ má wulẹ̀ sọ àlàyé ọ̀rọ̀ iṣẹ́ yín púpọ̀ jù fún èèyàn. Ẹ má ṣàlàyé details tó wá important fẹ́nikẹ́ni rárá, kó má jẹ́ pé bóyá máa padà dalẹ̀ yín. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀ yín kí ẹ rí ọ̀nà tuntun tó máa gbà wọlé fún yín nínú oṣù yìí. Ẹ má wulẹ̀ rush láti kán lu ọ̀rọ̀ iṣẹ́ kan tàbí contract kan láláì jẹ́ pé ẹ wòye sí dáadáa tàbí ẹ ṣèwádìí dáadáa ṣáájú kí ẹ tó gbà á. Kẹ́ kíyèsára pẹ̀lú àwọn kan tẹ̀ ń kówó lé lórí, kọ́ta yín má pàdánù owó. Bẹ́ẹ̀ sì ni lórí ọ̀rọ̀ olólùfẹ́ yín, ìbáṣepọ̀ yín á dára púpọ̀, tó ṣe pé ìbáṣepọ̀ yín máa wọra, tó sì jẹ́ pé ẹ tètè máa wà sensitive pẹ̀lú bí olólùfẹ́ yín bá ṣe ń ṣe sí yín. Ó ṣeé ṣe kí àwọn olólùfẹ́ yín kan tó ṣe pé ẹ ti jọ fẹ́ra fún ìgbà pípẹ́ sẹ́yìn kó ṣe pé kó tún wá sínú ìgbésí ayé yín padà, ṣùgbọ́n ìbáṣepọ̀ yẹn lè jẹ́ tó ṣe pé ó lè má pẹ́ fáwọn ẹlòmíràn nínú oṣù. Kẹ́ kíyèsára, kẹ́ rí dájú pé ẹ ṣèkí ara yín, kẹ́ rí dájú pé ẹ ṣèkí ara yín, kẹ́ lè kó àwọn àìsàn èyíkéyìí tó bá máa ṣe yín nínú oṣù yìí já pátápátá. Ẹ má ṣàṣejù lórí ohunkóhun, pàápàá láàyè iṣẹ́, kó má ba ṣàkóbá fún ìlera ara yín. Ẹ ṣàdúrà lákòókò tó bá tọ́ àtàkòkò tó bá yẹ nínú oṣù ìsírèé. Ó dára kí ẹ ṣèwádìí ṣáájú kẹ́ tó dáwọ́lé ohunkóhun. Bẹ́ẹ̀ sì ni kí ẹ ṣe ìgbìyànjú tẹ́ bá notice pé bóyá nǹkan dàbí ìdíwọ́ dènà tó fẹ́ wáyé nínú oṣù ìfọ́ta yín. Ẹ share fídíò yìí kó jẹ́ ìwúlò fún ọmọ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tá bí láàrin June 22 sí July 22, ìmọ̀lára yín, dáadáa yín, ìdùnnú yín, àlàáfíà yín, ìfọ̀kànbalẹ̀ yín, òun ló máa jẹ́ ètò ṣe pé ẹ máa fẹ́ mú lọ́kùnkúndùn púpọ̀ nínú oṣù yìí. Nínú oṣù yìí, ẹ máa fẹ́ ṣe nǹkan pẹ̀lú ìrọ̀rùn ara yín ni o. Àkókò tó bá tó, àkókò tó bá yẹ fún yín lẹ máa fẹ́ ṣe nǹkan. Ẹ ní fẹ́ stress ara yín ju bí ó ti ṣe yẹ lọ. Ìbáṣepọ̀ yín pẹ̀lú olólùfẹ́ yín ó máa lọ dáadáa. Bẹ́ẹ̀ sì ni nípa ti ọ̀rọ̀ owó, tẹ bá ṣe dáadáa sí èèyàn, tẹ ṣe àánú fáwọn tó yẹ kẹ́ ṣàánú fún, tẹ ṣe fáwọn tó ṣe pé wọn ò ní, ẹ̀yin náà máa ráàánú gbà padà nínú oṣù yìí. Kẹ́ wá wà smart, torí àwọn míì lè fẹ́ wulẹ̀ fìyẹn take advantage yín láti máa mú yín nígàn nínú oṣù yìí. Kẹ́ kíyèsára, ire owó máa wọlé dáadáa fún yín, ṣùgbọ́n o, ẹ má wulẹ̀ yẹ ẹnikẹ́ni lówó, kẹ́yìn náà má sì ní pé bóyá ẹ̀ ń yáwó lọ́wọ́ ẹnikẹ́ni, torí ẹni tẹ́ bá yá lówó nínú oṣù yìí, ó ṣeé ṣe kí wọ́n má san padà. Ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín á gbalẹ̀ fún ìrọ̀rùn àti àlàáfíà. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, ẹ má wulẹ̀ force olólùfẹ́ yín láti gbà nǹkan kan tí ẹ ń fẹ́, láti tẹ̀lé decision yín lọ́ranyàn, kí ẹ má bàa bí issue láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí test díẹ̀ fẹ́ wáyé lọ́wọ́ parí oṣù yìí láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, bí àdánwò díẹ̀ tó ṣe é pé ó lè fẹ́ bí ìkọra ẹni sílẹ̀ fún ọjọ́ díẹ̀ nínú oṣù ìṣirè. Ẹ gbìyànjú láti má ṣe ní pé ẹ̀ ń pààrọ̀ iṣẹ́ rárá. Kò dára kí ẹ pààrọ̀ iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ń ṣe nínú oṣù yìí, tó ṣeé ṣe láàrin kan kí ẹ fẹ́ experience slow down díẹ̀, bóyá kọjá má fi bẹ́ẹ̀ yá dáadáa bí nǹkan kan. Ẹ má wàá wulẹ̀ wàá ronú pé bóyá kíní yìí ó jẹ́ wulẹ̀ pátì kí n kán lo nǹkan míì. Kò dára rárá. Ẹ jìnnà sí ìjà láàyè iṣẹ́ kó má bàa bí kí ọ̀pọ̀ ọ̀tá yín pàdánù iṣẹ́ nínú oṣù ìsìrì. Ẹ̀yin tó ṣe é pé ẹ̀ ń wá iṣẹ́, ó ṣeé ṣe kí ẹ rí kan nínú oṣù yìí. Ẹ̀yin tẹ̀sí ń wa mọ́tò, tẹ́ jẹ́ dírẹ́fà, ẹ kíyèsára kẹ́ má lọ fi mọ́tò kọlù yàn nínú oṣù yìí. Tẹ́ bá ń wa mọ́tò nínú oṣù ìsìrè, kẹ́ rí dájú pé ẹ ṣìkẹ́ ara yín, kẹ́ ṣètọ́jú ara yín láti jẹ́ kí ìlera ara yín jí pépé. Ẹ ṣàdúrà lákòókò tó bá tọ́ àtàkòkò tó bá yẹ. Ẹ ṣèwádìí kí ẹ sì ṣe àwọn ìgbìyànjú láti rí dájú pé gbogbo nǹkan lọ déédéé, pàápàá láti rí dájú pé gbogbo nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ ó kúrò lọ́nà fún yín. Ẹ wá ṣe fídíò yìí kó jẹ́ wúlò fọmọ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná rìrì Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, oṣù yìí dára púpọ̀ látàrí pé ẹ máa tún fẹ́ máa wòye sí àwọn nǹkan tí ẹ fẹ́ ṣe fún gbèsè ayé yín. Ẹ máa fẹ́ máa ronú àròjinlẹ̀ nípa àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe. Bẹ́ẹ̀ sì ni àlàáfíà báyìí òun ló máa jẹ yín lógún púpọ̀ púpọ̀ nínú oṣù yìí. Ẹ ní fẹ́ sọ̀rọ̀ àsọjù, ẹ máa fẹ́ wà ní àlàáfíà, tí yẹn sì máa ràn yín lọ́wọ́ dáadáa nínú oṣù yìí. Ẹ má gbéraga rárá, ẹ rí dájú pé ẹ ní ìrẹ̀lẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí á tì yín dé ibi tí ẹ ń lọ nínú oṣù ìsírí. Ẹ máa wà very spiritual. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ẹ rí àwọn àǹfààní jẹ láti ìlú òkèèrè púpọ̀. Bẹ́ẹ̀ sì ni láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín, ó ṣeé ṣe kí tension díẹ̀ fẹ́ wáyé látàrí pé bóyá bó ṣe ń bá yín sọ̀rọ̀ bóyá kò yé yín yéké, àbí bẹ́yìn náà ṣe ń bá wọn sọ̀rọ̀ kò yé wọn yéké nínú oṣù ìkẹrin. Dájú pé tẹ bá ń bó olólùfẹ́ yín sọ̀rọ̀, ẹ jẹ́ kí ọ̀rọ̀ tẹ́ ń sọ kó kí wọ́n understand rẹ̀ dáadáa, kó má bàa bí issue nínú oṣù yìí. Kí ẹ rí dájú pé ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí.
Kí ẹ gbọ́, kí ẹ yára gbọ́rọ̀ dáadáa ṣáájú kí ẹ tó fèsì, kí ẹ má yára fèsì lẹ́yìn tí ẹ bá gbọ́rọ̀ kékeré. Nínú oṣù ìṣeré láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, ẹ fún olólùfẹ́ yín láàyè àtàǹfààní láti ṣàlàyé ara wọn dáadáa dáadáa ṣáájú kí ẹ tó interrupt wọn, kó má bàa bí issue. Nínú oṣù ìṣeré, lẹ́yìn bíi on the 20 nínú oṣù, ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín àdánmọ́rán tí mood yín máa tún dára. Ẹ̀yin tẹ́ jẹ́ single, ẹ má wulẹ̀ kan lo relationship tuntun nínú oṣù yìí, kò dára. Ní ti ọ̀rọ̀ owó sì rèé, ó ṣeé ṣe kí ẹ fẹ́ ná àwọn owó kan tó ṣe é pé ẹ ò ro kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni ire owó lè wọlé látọ̀nà jíjìn bí a ti ṣe sọ ṣáájú, ṣùgbọ́n ẹ kíyèsára, ẹ má wulẹ̀ ní ẹ̀ ń kówó lórí àwọn kan tó lágbára jù ní àkókò yìí. Kí ẹ wulẹ̀ rí dájú pé ẹ ṣọ́ bí ẹ ṣe ń náwó, kí ẹ má nànà àpàdà rárá. Tẹ bá plan nǹkan yín dáadáa, tẹ ṣe nǹkan yín létòlétò, á ran iṣẹ́ yín lọ́wọ́. Tẹ bá sì tẹpá mọ́ṣẹ́, ẹ máa rí èrè ń jẹ gbámú dáadáa láàyè iṣẹ́. Oṣù yìí dára fún ẹ̀yin tí ẹ̀ ń lò ràwọ̀ yìí látàrí pé ó máa wọlé dáadáa fún yín. Ẹ jẹun tó dáa, ẹ ṣèkí ara yín, ẹ ṣàdúrà lákòókò tí ó bá yẹ fún yín láti ṣe. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣèwádìí lákòókò tó bá yẹ fún yín láti ṣe pẹ̀lú. Bákan náà, kẹ́ ṣe gbìyànjú kọ́lọ́mbà yín mú gbogbo nǹkan tó bá dàbí kùdìẹ̀kudiẹ tó bá máa dènà rí ayọ̀ yín kúrò nínú oṣù yìí pátápátá. Ẹ wá ṣe ẹ fídíò yìí kó jẹ́ wúlò àti àǹfààní fún ọ̀pọ̀ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, nínú oṣù yẹn máa ní clarity dáadáa. Àwọn tó rọ̀gbà yín ká, ẹ máa mọ gbogbo nǹkan tó ń lọ ńbẹ̀. Bẹ́ẹ̀ sì nínú ọkàn ara yín náà, ẹ máa mọ gbogbo nǹkan tó ń lọ ńbẹ̀ dáadáa. Ẹ rí dájú pé àyíká yín wà ní ìmọ́tótó, àyíká yín dára. Bẹ́ẹ̀ sì ni kẹ́ rí dájú pé inú yín náà tún mọ́ pẹ̀lú. Ìyẹn á ràn yín lọ́wọ́ láti lè gbájúmọ́ àwọn nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́, á jẹ́ kẹ́ lè ṣe nǹkan yín létòlétò, á sì jẹ́ kẹ́ lè gbégbèsè èyí tó bá wù yín láti gbé. Àwọn tó ṣe é pé wọ́n jẹ́ bí ọ̀gá sí yín láàyè iṣẹ́, wọ́n máa support yín dáadáa. Fún ìdí èyí, kẹ́ gbìyànjú láti má ní issue pẹ̀lú ẹnikẹ́ni láàyè iṣẹ́. Tó bá jẹ́ pé nǹkan tí ń dàbí ìdàrúdàpọ̀ tó ti ń wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín tàbí issue tí ń wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, oṣù yìí dára púpọ̀ láti fi rí dájú pé ẹ sort gbogbo ẹ̀. Ẹ má wulẹ̀ dúró dìgbà tó ṣe é pé bóyá ẹni náà àbí olólùfẹ́ yín á wá bá yín pé lágbájá já sort ẹ̀. Ẹ̀yin fúnra lára yín, ẹ wulẹ̀ gbìyànjú láti gbé ìgbésẹ̀ náà ní kíákíá. Ẹ má wulẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín fẹ́nikẹ́ni, ó lè padà ṣàkóbá fún ìbáṣepọ̀ ẹ̀yin méjèèjì. Kẹ́ kíyèsára. Bẹ́ẹ̀ sì ni lórí ọ̀rọ̀ owó, ó ṣeé ṣe kí ẹ rírí owó látàrí àwọn kankan tẹ́ ti ṣe látẹ̀yìnwá sẹ́yìn. Àkókò yìí dára láti fi wòye sí àwọn ibi tẹ́ ń náwó sí. Bẹ́ẹ̀ sì ni kẹ́ wòye sí àwọn nǹkan tí ẹ̀ ń ṣe lákòókò yìí bó ṣe ń gbowó lọ. Kẹ́ kíyèsára lórí ọ̀rọ̀ owó. Lórí ọ̀rọ̀ iṣẹ́ yín sì rèé, iṣẹ́ yín máa lọ bó ṣe yẹ kó lọ. Tẹ́ bá lè fi ìgboyà ṣe ohunkóhun, kẹ́ sì rí dájú pé ẹ wulẹ̀ dáṣẹ́ pọ̀ pẹ̀lú ẹnikẹ́ni, gbogbo á lọ dáadáa. Kò fi bẹ́ẹ̀ sí ìṣòro àìlera rẹpẹtẹ fún yín rárá ní oṣù yìí. Ẹ wulẹ̀ rí dájú pé ẹ ṣìkẹ́ ara yín kí lè ara yín lè jí pépé. Ẹ ṣàdúrà lákòókò tó bá tó àtàkókò tó bá yẹ. Ẹ ṣe gbìyànjú lákòókò tó bá tó àtàkókò tó bá yẹ, pàápàá tẹ bá notice àwọn ìdíwọ́ dènà kéékèèké, kí ẹ sì rí dájú pé ẹ ń ṣèwádìí lóòrèkóòrè. Gbogbo ìyà ràn yín lọ́wọ́ fún ìgbésí ayé yín. Ẹ wá share fídíò yìí kó jẹ́ ìwúlò fọmọ ẹlòmíràn náà, kí ẹ sì follow wa. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, àwọn èèyàn tó rọ̀gbà yín ká wọ́n fìfẹ́ hàn sí yín dáadáa. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, ẹ máa wà charming dáadáa tó ṣe é pé òòfà yín á máa fa àwọn ènìyàn, táwọn èèyàn máa nífẹ̀ẹ́ yín púpọ̀ lọ́tùn lósì. Nínú oṣù yìí, ó dára púpọ̀ kí ẹ múra dáadáa lọ́pọ̀ ọgbà, kí ẹ dùn rí, ẹ bá àwọn èèyàn ṣe púpọ̀. Ìbáṣepọ̀ láàyè iṣẹ́, ó jẹ́ nǹkan tó ṣe é pé ó máa bí ìdàgbàsókè fún yín tábí dáadáa fún yín. Ṣùgbọ́n kẹ́ kíyèsára nípa à ń sọ̀rọ̀ bí àbòsí, à ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láàyè iṣẹ́, kó má ba bí issue láàyè iṣẹ́ yín, kó má ba ṣàkóbá, pàápàá táwọn tó bá jẹ́ bí ọ̀gá fún yín tó bá padà kẹ̀fín nínú oṣù yìí. Tẹ́ bá plan dáadáa, tẹ́ sì ṣe nǹkan yín létòlétò, gbogbo nǹkan yín á máa lọ dáadáa bó ṣe yẹ kó lọ. Bẹ́ẹ̀ sì ni ẹ máa ṣàṣeyọrí lórí business tuntun èyíkéyìí tẹ́ bá bẹ̀rẹ̀ nínú oṣù yìí. Ṣùgbọ́n o, ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù yìí jẹ́ ọ̀sẹ̀ tó ṣe é pé kò dára rárá fún yín láti fi bẹ̀rẹ̀ nǹkan kí nǹkan. Ó lè ṣàkóbá lórí ọ̀rọ̀ owó àti lórí ọ̀rọ̀ iṣẹ́ nínú oṣù ìsírèé. Ẹ má wulẹ̀ ní ẹ̀ ń tẹ̀lé àmọ̀ràn rẹ̀ rárá rárá. Ẹ má tẹ̀lé àmọ̀ràn rẹ̀ o, torí ó ṣeé ṣe kó ṣàkóbá fún ọ̀rọ̀ owó fún yín nínú oṣù ìsírèé. Ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin, ó ṣeé ṣe kí ẹ ríre gbámú dáadáa ju ẹ̀yin ọkùnrin tí ẹ̀ ń lo ìràwọ̀ yìí lọ. Ṣùgbọ́n ìbáṣepọ̀ ẹ̀yin àti olólùfẹ́ yín á dùn àdánmọ́rán. Ẹ̀yin tẹ́ sì ti marry, ẹ rí dájú pé ẹ kíyèsára, torí ó ṣeé ṣe kí argument díẹ̀ kó fẹ́ wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín nínú oṣù yìí. Oṣù yóò wá fi bẹ́ẹ̀ dára rárá fẹ̀yin tẹ́ jẹ́ single láti mingle rárá nínú oṣù yìí o. Kẹ́ rí dájú pé ẹ ṣèkẹ́ ara yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ Libra, ẹ ṣèkẹ́ ara yín dáadáa, kẹ́ ṣètọ́jú ara yín. Èyí lẹ́ẹ̀ fi kóra yín já nípa àwọn àìsàn èyíkéyìí tó bá máa wáyé nínú oṣù yìí. Nínú oṣù yìí sì rèé, kẹ́ ṣàdúrà lákòókò tó bá tọ́ àtàkòkò tó bá yẹ, kẹ́ ṣe gbìyànjú kẹ́ ṣèwádìí lákòókò tó bá tọ́ àtàkòkò tó bá yẹ, pàápàá tẹ́ bá ń wò pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ tó dàbí kùdìẹ̀kudiẹ nínú ìgbésí ayé yín. Ẹ wá ṣe fídíò yìí kó jẹ́ wúlò fọmọ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá bí láàrin October 24 sí November 22, ọ̀pọ̀ yín ó ṣeé ṣe kí ẹ máa fi àwọn ìyípo padà rere nínú ìgbésí ayé yín nínú oṣù yìí, tó ṣe ń pé àwọn nǹkan tẹ̀sí ìfẹ́ fún ìyípo padà yẹn, ẹ ti ń kọ́kọ́ wòye sí láti inú ọkàn yín wá, ẹ ti ń rò sọ́tún sósì láti inú ọkàn yín wá.
Nínú oṣù yìí, ẹ máa ṣe dáadáa láàyè iṣẹ́, ṣùgbọ́n ẹ rí dájú pé ẹ ṣe làwòlàwò rárá rárá. Ẹ jẹ́ kẹ́nikẹ́ni mọ bí iṣẹ́ yín ṣe ń lọ, bóyá owó wọlé, bóyá ò wọlé, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni mọ̀. Tówó ṣeé ṣe kí àwọn ènìyàn kí wọ́n fẹ́ máa jọ yín dáadáa láàyè iṣẹ́, pàápàá tí nǹkan bí ìdàgbàsókè tàbí promotion tó bá wáyé láàyè iṣẹ́ yín, ìyẹn sì lè bí kí ọ̀tá kó wá pọ̀ fún yín díẹ̀ láàyè iṣẹ́. Kẹ́ kíyèsára, ẹ wulẹ̀ dáàbò bo àwọn ìdí àtẹ bá ní, kẹ́ wulẹ̀ gbájúmọ́ àṣeyọrí. Òun gangan ni kókó fún yín nínú oṣù yìí. Nínú oṣù yìí, tí ẹ bá ní ìgboyà àti ìgbàgbọ́ nínú ara yín, tí ẹ sì pawọ́pọ̀ pẹ̀lú àwọn tó ṣe é pé ẹ mọ̀ pé èròǹgbà yín jọ papọ̀ dáadáa, èròǹgbà dáadáa ló ní fún yín láàyè iṣẹ́, ìyẹn á bí kí gbogbo akitiyan tẹ́ ń ṣe kó tètè jọ. Nínú oṣù yìí sì rèé, ó ṣeéṣe nínú ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín kí ó fàáfẹ́ kí ó tún lágbára díẹ̀ sí, kí ẹ ní feeling fúnra yín dáadáa. Bẹ́ẹ̀ sì ni ó ṣeéṣe káwọn kan tó dàbí secret nínú relationship yín kó wulẹ̀ jẹyọ sí yín lọ́wọ́ nínú oṣù yìí. Bákan náà sì rèé, ọ̀rọ̀ ìfẹ́ òní jẹ́ tó ṣe é pé ó máa bọ́dà yín rẹpẹtẹ ju bó ṣe yẹ lọ. Lórí ọ̀rọ̀ owó, ó ṣeé ṣe kí ẹ ríre gbogbo gbámú nínú oṣù yìí sì rèé. Ẹ má wulẹ̀ kánjú àbí yára gbégbèsè, pàápàá èyí tó bá jọ mọ́ risk. Kẹ́ wulẹ̀ rí dájú pé ẹ wòye sí dáadáa, ẹ kíyèsára dáadáa ṣáájú kẹ́ tó kówó lóhunkóhun rárá nínú oṣù yìí, tàbí kẹ́kẹ́ wulẹ̀ rí dájú pé ẹ wọ́nà míì tí nǹkan máa fi jọ fún yín láfi ní ìdàgbàsókè, kẹ́ wá ṣe ní ìdàkọ́kọ́, kẹ́ máa láòdọ̀ ara yín rárá nínú oṣù yìí. Lórí ọ̀rọ̀ owó sì rèé, ìrì á wọlé fún yín dáadáa, ṣùgbọ́n ẹ má ṣe yẹ ẹnikẹ́ni lówó, kí ẹ sì má ṣe sọ pé nǹkan yáwó lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ wulẹ̀ rí dájú pé ẹ gbájúmọ́ ìlera ara yín, kẹ́ rí dájú pé ẹ sì kẹ́ ara yín dáadáa láti lè kojú àwọn kùdìẹ̀kudiẹ àbí àwọn àìsàn kéékèèké tó bá jẹyọ nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣàdúrà lákòókò tó bá tọ́ àtàkòkò tó bá yẹ, kẹ́ rí dájú pé ẹ ṣèwádìí lórí ohunkóhun. Bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan tó bá dàbí kùdìẹ̀kudiẹ, kẹ́ rí dájú pé ẹ kojú rẹ̀ pẹ̀lú ìgbìyànjú. Ẹ wá sí ẹ fídíò èkó jẹ́ òwúlò fọmọ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lo ìràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàárín November 23 sí December 22, oṣù yìí ó ṣe é ṣe kó jẹ́ oṣù tó ṣe é pé gbogbo nǹkan yín á tún kẹnu sí dáadáa, tí nǹkan yín á tún dàgbàsókè dáadáa. Ó ṣeé ṣe kí ẹ kọ́ ẹ̀kọ́ nípa nǹkan tuntun tá tún bí kí ìdàgbàsókè wá fún yín. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ẹ tún wà more spiritual sí nínú oṣù yìí. Nínú oṣù yìí, ó dára kẹ́ ṣòtítọ́, kẹ́ ṣòdodo. Bẹ́ẹ̀ sì ni kò dára rárá kí ẹ máa ṣèlérí ohun tẹ́lẹ̀ múṣẹ fẹ́nikẹ́ni, kó má bàa fa ìfàsẹ́yìn fún yín nínú oṣù yìí, pàápàá láàyè iṣẹ́ yín. Nínú oṣù yìí, láàárín ẹ̀yin àti olólùfẹ́ yín, ìbáṣepọ̀ yín á dùn, á dánmọ́rán. Kẹ́ rí dájú pé ẹ ṣiṣẹ́ lórí bí gbogbo nǹkan ṣe fẹ́ lọ dáadáa láàárín ẹ̀yin àti olólùfẹ́ yín, kẹ́ sì ṣe dáadáa sí wọn pẹ̀lú. Nínú oṣù yìí sì rèé, lórí ọ̀rọ̀ owó, ó ṣeé ṣe kẹ́ ríre gbámú dáadáa. Bẹ́ẹ̀ sì ni àwọn kan tó bá dàbí issue tó bá wà lẹ́yìn ẹ̀yin àtèèyàn, ẹ rí dájú pé ẹ yanjú rẹ̀ nínú oṣù yìí. Àwọn kan tó bá dàbí owó tó ṣe ń pé èèyàn kan ti fẹ́ sọ fún yín látijọ́ 3, ó ṣeé ṣe kí wọ́n san fún yín. Ìtẹ́yìn náà dẹ̀ ti ń dìlé fáwọn ènìyàn tẹ bá rí nínú oṣù yìí, kẹ́ rí dájú pé ẹ san padà. Ẹ wá kíyèsára tẹ bá ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ owó tó ṣe é pé ó pọ̀ rẹpẹtẹ, tó pọ̀ tó tabua, kẹ́ ẹ wòye sí dáadáa, kó má jẹ́ pé bóyá èèyàn máa gba yín tàbí ẹ̀rọ kan máa lọ wáyé tó máa ṣàkóbá tá fẹ́ bí gbèsè. Kẹ́ kíyèsára nínú oṣù yìí, kẹ́ rí dájú pé ẹ change strategy yín, pàápàá tó bá ṣe é pé bóyá ẹ jẹ́ businessman tẹ́ ń kówó lé nǹkan kan, tó bá ṣe pé láàárín gbogbo oṣù yìí kọ́kọ́ wá dàbí ìgbà pé àwọn àpàdánù díẹ̀díẹ̀ fẹ́ wáyé, kẹ́ rí dájú pé ẹ change strategy yín lé lórí, kí ẹ wòye sọ́nà míì tẹ́ tún lè gbà tí nǹkan á fi lọ dáadáa. Ṣùgbọ́n oṣù tó dára lóṣù yìí jẹ́ fún yín láti fi bẹ̀rẹ̀ business tuntun. Ẹ̀yin tẹ́ ń lòrà wọ̀nyí, ẹ má wàá jẹ oúnjẹ àjẹjù, ẹ rí dájú pé ẹ jẹ oúnjẹ tó dára. Bẹ́ẹ̀ sì ni kẹ́ rí dájú pé ẹ ṣiṣẹ́ lórí ìlera ara yín dáadáa, kẹ́ rí dájú pé ìlera ara yín jí pépé ní gbogbo ọ̀nà, kẹ́ ṣe kí ara yín, ẹ ṣàdúrà lákòókò tó bá tọ́ àtàkòkò tó bá yẹ fún yín láti ṣe bẹ́ẹ̀. Kẹ́ rí dájú pé ẹ ṣèwádìí lẹ bá ń kẹ́fín pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀, kẹ́ sì rí dájú pé ẹ ṣègbìyànjú láti rí dájú pé gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ fún yín ní inú oṣù yìí. Ẹ wá sí ẹ fídíò yìí kó jẹ́ wúlò fọ́mọ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ lérúkú Capricorn, ẹ̀yin tá a bí láàárín December 23 sí January 19, oṣù yìí lè jẹ́ oṣù tó ṣe pé ẹ máa ní láti fẹ̀lẹ̀ ṣe nǹkan, ẹ máa ní láti máa wòye sí nǹkan, ẹ máa ní láti máa fàyè gba kí ọ̀rọ̀ tí ó ń sọ sí yín lọ́kàn kó wulẹ̀ máa guide yín, ẹ̀mí yín kó wulẹ̀ máa darí lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan láàyè iṣẹ́. Ó ṣeé ṣe kí akitiyan tẹ́ bá ṣe láàyè iṣẹ́ kó tètè bí dáadáa fún yín. Bẹ́ẹ̀ sì ni ẹ̀rọ ọ̀run máa gbalẹ̀ láàyè iṣẹ́ yín. Àwọn èèyàn tó rọ̀gbà yín ká, wọ́n máa support yín, wọ́n á dúró tì yín, ṣùgbọ́n ẹ má ṣe take wọn for granted rárá o. Nínú oṣù yìí, láàyè olólùfẹ́ yín, ó ṣeé ṣe kí ẹ má fi bẹ́ẹ̀ láǹfààní àti ìlò àkókò àti ìgbà rẹpẹtẹ pẹ̀lú olólùfẹ́ yín. Bóyá ọ̀rọ̀ iṣẹ́ lè fi léyìí, ẹ̀yin tẹ̀sí ti marry, ó ṣeé ṣe kí ẹ fẹ́ máa sọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ àbí ọ̀rọ̀ tó máa bí kí ìdàgbàsókè kó wáyé nu marriage yín nínú oṣù yìí rèé. Kẹ́ rí dájú pé ẹ fi nǹkan kan bò pẹ̀lú olólùfẹ́ yín o. Bákan náà sì rèé, kí ẹ yára gbọ́rọ̀ dára ju kí ẹ wá yára fèsì lọ, kó má bàa bí misunderstanding díẹ̀ Nínú marriage yín, ṣùgbọ́n kò ní pẹ́ tí gbogbo ẹ máa fi clear up pátápátá, tẹ́ láǹfààní àti gbájúmọ́ àwọn nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́ lórí ọ̀rọ̀ owó nínú oṣù yìí. Ẹ máa láǹfààní àti yanjú àwọn gbèsè kan tó ṣe é pẹ́ ti jẹ látijọ́ 3. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe gẹ tó rèrè ń jẹ lórí àwọn kankan tẹ́ ti kówó lé látijọ́ 3 pẹ̀lú. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá wá gbé nínú oṣù yìí pátápátá, gbogbo ẹ̀ ló máa bí dáadáa fún yín. Ẹ wá kíyèsára pẹ̀lú bẹ́ ṣe ń náwó sínú oṣù yìí. Ẹ má náwó nínú àpàrà rárá. Ẹ má yẹ ẹnikẹ́ni lówó, kí ẹ sì má yáwó lọ́wọ́ ẹnikẹ́ni nínú oṣù yìí kó má bàa bí loss fún yín. Lórí ọ̀rọ̀ ìlera ara yín, ẹ má wulẹ̀ ní pé ẹ ń lo àkókò àti ìgbà rẹpẹtẹ lórí fóònù kó má bàa fẹ́ ti ojú yín tàbí lórí laptop. Kẹ́ kíyèsára, kẹ́ rí dájú pé ẹ̀ ń sùn dáadáa lákòókò tó bá tó àtàkòkò tó bá yẹ fún yín. Ẹ sì kí ara yín, kẹ́ ṣètọ́jú ìlera ara yín dáadáa. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣàdúrà lákòókò tẹ́ bá mọ̀ pé nílò rẹ̀. Bákan náà sì kẹ́ ṣèwádìí lákòókò tẹ́ bá mọ̀ pé nílò rẹ̀, kẹ́ sì kún fún gbìyànjú láti rí dájú pé ẹ̀ ń borí àwọn kùdìẹ̀kudiẹ èyíkéyìí tó bá ń jẹyọ fún yín nínú ìgbésí ayé yín. Ẹ wá ṣe fídíò yìí kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́mọ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, àwọn ọ̀rọ̀ tó ń sọ sí yín lọ́kàn, wọ́n á bá yín sọ̀rọ̀ dáadáa nínú oṣù yìí. Ẹ̀mí adarí yín púpọ̀ nínú oṣù yìí. Ó sì ṣeé ṣe kí ẹ lálàá dáadáa. Àwọn àlá tẹ́ bá sì ń lá àtàwọn nǹkan tó ń sọ sí yín lọ́kàn yìí, ẹ wulẹ̀ mú wọn lò, kẹ́ má wulẹ̀ ignore wọn rárá nínú oṣù yìí. Sì rèé láàyè iṣẹ́, àkókò tí tó wà yìí láti innovate, láti ronú jinlẹ̀, láti rí dájú pé àwọn nǹkan tẹ̀ ń lé fọ́jọ́ iwájú, ẹ rò ó, kẹ́ plan ẹ̀ dáadáa, kẹ́ sì gbájúmọ́ nínú oṣù yìí. Àwọn opportunity kọ̀ọ̀kan lè jẹyọ fún yín lọ́nà tó ṣe pé ò tí ẹ̀rọ kàn tẹ́lẹ̀ rárá rárá. Bẹ́ẹ̀ sì ni ẹ má wulẹ̀ ní pé ẹ̀ ń stress ara yín ju bó ṣe yẹ lọ, àbẹ́ ń ṣàfihàn ju bó ṣe yẹ lọ. Ẹ wulẹ̀ mú sùúrù lò, pàápàá pẹ̀lú àwọn tó ṣe pé wọ́n jẹ́ bí ọ̀gá fún yín láàyè iṣẹ́, látàrí pé tẹ bá fi ẹ̀lẹ̀ bá wọn lò, tẹ fi sùúrù bá wọn lò, tẹ́ ẹ̀ wulẹ̀ kanra, gbogbo nǹkan yẹn ó ṣeéṣe kó bí dáadáa fún yín láàyè iṣẹ́ nu oṣù yìí. Ẹ ní ìgboyà dáadáa nu ara yín, kí ẹ sì rí dájú pé ẹ pawọ́pọ̀ pẹ̀lú àwọn tó ṣe pé ìmọ̀lára yín, àwọn nǹkan tẹ́ jọ ń lé ó papọ̀. Ìyẹn máa jẹ́ kí nǹkan tí ẹ̀ ń fẹ́ kó tètè bọ́ sí fún yín nínú oṣù yìí láàyè olólùfẹ́ àti nínú relationship yín. Nínú oṣù yìí láàyè olólùfẹ́, ìbáṣepọ̀ yín máa dára. Ìyípo padà ọ̀tun ó sì lè dé bá ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín. Bẹ́ẹ̀ sì ni ó ṣeéṣe kó ṣe pé ẹni tẹ́ ti fẹ́ sẹ́yìn tàbí ẹni tó ṣe pé ẹ ti jọ fẹ́ ra yín láwọn ọdún kan sẹ́yìn tàbí láwọn oṣù kan sẹ́yìn, kí wọ́n tún padà wá sínú ayé yín padà, tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó ṣe pé ọ̀rọ̀ kan pé ó máa jábọ́ lẹ́nu wọn, ó ṣeéṣe kó jábọ́, tí yẹn sì máa bí kí ìmọ̀lára yín kí ó tún papọ̀, kí ẹ tún jọ nífẹ̀ẹ́ ara yín sí. Ó sì ṣeé ṣe kí misunderstanding díẹ̀díẹ̀ kó wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní ọwọ́ ìbẹ̀rẹ̀ oṣù yìí, ṣùgbọ́n kò ní pẹ́ tí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn á fi kásẹ̀ ńlẹ̀. Lórí ọ̀rọ̀ owó, ó ṣeé ṣe kó má fi bẹ́ẹ̀ stable dáadáa tó bí ẹ ti ṣe ń fẹ́, ṣùgbọ́n o kẹ́ má wulẹ̀ ṣe ròyìnròyìn rárá nípa rẹ̀ o, látàrí pé ìyípo padà máa dé. Ó dára fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí, tẹ́ bá lè polówó nǹkan tẹ́ ń tà lórí afẹ́fẹ́ tàbí tẹ́ bá lè ṣe nǹkan tẹ́ ń ṣe lórí afẹ́fẹ́ kí ẹ ríre gbámú ìyẹn online, ìyẹn lè bí èrè owó fún yín lọ́nà tó ṣe pé ó máa tún yàtọ̀ nínú oṣù ìṣègé. Ẹ má wulẹ̀ kánjú àbí yára gbígbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ tó bá jọ mọ́ ọ̀rọ̀ owó. Kẹ́ rí dájú pé kíyèsára pẹ̀lú bí ẹ ṣe ń náwó sí, ẹ má ná ju bí ẹ ti ṣe ní lọ. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, ó ṣeé ṣe kí àìlera ara tó máa wáyé tó máa pọ̀ jù lè jẹ́ orí fífọ́. Bẹ́ẹ̀ sì ni kẹ́ wá rí dájú pé ẹ mójútó dáadáa, kẹ́ rí dájú pé ẹ ṣìkẹ́ ara yín, kẹ́ ṣètọ́jú ìlera ara yín, kẹ́ ṣàdúrà lákòókò tó bá tọ́ àtàkòkò tó bá yẹ, kẹ́ ṣèwádìí lákòókò tẹ́ bá mọ̀ pé ẹ nílò rẹ̀. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, kẹ́ gbìyànjú dáadáa, torí kò sí bí èèyàn ṣe fẹ́ rìn torí òní míì. Kẹ́ rí dájú pé ẹ ń ṣègbìyànjú láti rí dájú pé gbogbo nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ, ìdíwọ́, dènà kó máa kó lọ́nà fún yín, kẹ́ sì máa rí tiyín ṣe. Ẹ share fídíò yìí kó jẹ́ wúlò fọ́pọ̀ ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20, mood yín máa dára púpọ̀ nínú oṣù yìí. Ìhùwàsí àti ìṣesí yín náà jẹ́ èyí tó máa tayọ púpọ̀, tí yẹn sì máa bí káwọn èèyàn nífẹ̀ẹ́ yín dáadáa. Lórí ọ̀rọ̀ iṣẹ́ yín náà, ó ṣeé ṣe kí àwọn nǹkan tó ṣe pé ẹ ti ń wò ó pé ó yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀, ó yẹ kẹ́ ẹ plan ẹ̀, ó yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fi lọ́lẹ̀, tó ṣe é pàkókò yìí máa jákòókò tó dára jù fún yín láti fi gbé ìgbésẹ̀ náà, tó sì dára kí ẹ gbé nínú oṣù yìí, á padà bí rere fún yín. Lórí ọ̀rọ̀ iṣẹ́ yín sì rèé, àwọn èèyàn máa gbárùkù tì yín dáadáa. Ìkan kíkan tẹ bá sì bẹ̀rẹ̀, tẹ bá pilẹ̀ nínú oṣù yìí, á bí ìlọsíwájú, á bí dáadáa fún yín. Lórí ọ̀rọ̀ olólùfẹ́, ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín máa túbọ̀ jinná sí dáadáa. Lórí ọ̀rọ̀ owó sì rèé, àwọn dáadáa tẹ bá ń fowó ṣe fáwọn èèyàn á jẹ́ tó ṣe é pa máa mú ìdùnnú àtayọ̀ wá fún yín. Ṣùgbọ́n ó ṣeé ṣe kí ọ̀rọ̀ owó kó má fi bẹ́ẹ̀ stable dáadáa tó bí ẹ ti ṣe ń fẹ́, ṣùgbọ́n ẹ má wulẹ̀ ṣe ròyìn ròyìn nípa rẹ̀ o, látàrí pé nǹkan máa tún tó yí padà sí dáadáa. Ẹ má wulẹ̀ ní pé ẹ̀ ń yáwó àbẹ́ ń gba lóòrùn rárá rárá. Bẹ́ẹ̀ sì lẹ́yìn náà, ẹ má ṣe ní pé bóyá ẹ̀ ń yáyàn lówó rárá rárá o, ìyẹn ò dára rárá fún yín. Ẹ wulẹ̀ rí dájú pé ẹ̀ ń wòye sí bí ẹ ṣe ń náwó sí, tó ṣeé ṣe kí ẹ fẹ́ náwó nínú àpà díẹ̀ nínú oṣù yìí.
Ó dára kẹ́ wulẹ̀ tọ́jú owó pamọ́ fún ìdàgbàsókè ara yín àti fún dáadáa ọjọ́ iwájú. Nínú oṣù ìsírèé, tẹ́ ẹ bá notice nípa ìbalẹ̀ ọkàn díẹ̀díẹ̀ wáyé lórí àwọn nǹkan tó jẹmọ́ personal issue yín, ẹ rí dájú pé ẹ mọ́kàn balẹ̀, kí ẹ free mind yín látàrí pé kò ní pẹ́ gbogbo nǹkan wọ̀nyí á fi kásẹ̀ ńlẹ̀. Ẹ ṣètọ́jú ìlera ara yín, kẹ́ sì kí ara yín dáadáa. Ẹ ṣàdúrà lákòókò tó bá tọ́ fún yín àtàkòkò tẹ́ bá mọ̀ ìpẹ́ nílò rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣèwádìí lákòókò tẹ́ bá mọ̀ ìpẹ́ nílò rẹ̀. Bákan náà sì rèé, ẹ ṣègbìyànjú, kẹ́ ṣègbìyànjú dáadáa láti rí dájú pé ìgbésí ayé yín lọ bó ṣe yẹ kó lọ, ẹ sì ń borí àwọn kùdìẹ̀kudiẹ èyíkéyìí tó bá ń jẹyọ nínú ìgbésí ayé yín. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 èyí tá a ní pátápátá. Ẹ ṣe fídíò yìí kó jẹ́ òwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú náà láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.